Àwọn àlejò mi tó ń bẹ́ ń tẹ̀jọ́ máa wọlé ká wọnú ètò lóníràbájì gan.
Tí ń mú ni.
Kẹ́jí agbọ́hun tó ṣẹlẹ̀ lábúlé Mẹ́kù ọ̀nà Kọ́bapẹ́.
Ọmọ àjọkò.
Ọ̀yà ẹ gbọ́ nǹkan lónìí, ẹ kú ká.
Sóhun màlá tọ́pọ̀ ètò yìí o. Fẹ́ di.
Irú ikú wo ló pa Ọ̀tún?
Ìhùwà kàyé.
Ah,
Nínú ayé tá ń gbé.
Ọ̀tún.
Fọmọ rẹ̀ ṣòwò.
Òní lọ́jọ́ Wednesday.
Láìsí kí ọmọ.
Ọ̀tún lọ patí, ó jáde àríyá lọ́jọ́ Sátidé.
Láìsí kí àyálẹ̀.
Lọ́jọ́ Sunday, wọ́n sọ pé ó lọ bí tó yẹ kéèyàn lọ tí ó ti lọ forí balẹ̀ fọlọ́run rẹ̀.
Kóró sínú ẹ̀yìn èèyàn, ẹ jẹ́ àfúrá.
Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń gbọ́ mi, Ọ̀tún ó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn òṣìṣẹ́ NATA tí wọ́n ń tún ọkọ̀ ṣe lábúlé Mẹ́kò ọ̀nà Kọ́bapẹ́. Ṣùgbọ́n ọjọ́ burúkú èṣùgbọ́n mímú lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣe, tí ṣe àná ọjọ́ Ìṣẹ́gun. Ẹ̀yìn ikú tí ń pààyàn kò máa pa Ọ̀tún lójú oorun. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ lómi bá kú, wọ́n sọ pé a máa wọnú yàrá ngbàgbà pẹ́pẹ́pẹ́pẹ́ la gbọ́ pé wọ́n máa kọrin pé bàbá dáadáa, bàbá wa, ó ń kéwú lọ́wọ́ nìkú wọlé dé, ó ń ṣàlùwàlá nìkú gbẹ̀mí ẹ. Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń gbọ́ mi lálẹ́ òní, olóyè Ọ̀tún ti kú o. Gbogbo bíṣu ṣe tú, bọ́ọ̀bẹ ṣe bẹ́ṣu, ìyàwó ń bẹnu lẹ́ńbí, ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyàwó àti lẹ́nu ọmọ kan tó ṣe wípé òṣìṣẹ́ ìyàwó ni. Bóò ní nǹkan ṣe ṣẹlẹ̀? Ẹ jẹ́ nǹkan gbọ́rọ̀ lẹ́nu ìyàwó olóògbé. Ẹ káalẹ́. Ẹ bá ń ti máìkì yẹn síbẹ̀ yẹn dáadáa. Ẹ sún mọ́, ẹ sún mọ́, mi ò gbọ́.
Ìyàwó Olúwaṣẹ́gun Akọ́láwọlé Ọ̀tún ní abúlé Mẹ́kò ọdún Kọ́bápẹ́. Ní àná, mo gbọ́ mọṣẹ́ níjọ́ Monday, so ìkan ti wọlé ní àárọ̀, èmi náà mo wọlé, ó wá kéèyàn kan.
Súnmọ́ kínní yẹn, sún ẹnu mọ́ kínní yẹn díẹ̀.
Ó kù èèyàn kan kó wọlé, mo ò rí. Mo wá pe ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ nípo ti wá sí ibi iṣẹ́. Mo dúró títí di aago 9. Mo mọ̀ pé wọ́n ti dánmọ yẹn dúró lẹ́nu gate, wọ́n ti nà án. Ìgbà tọ́mọ wọlé, kí ló dé tó fi pẹ́ kó tó dé? Ó ní wọ́n dúró lẹ́nu gate pé àwọn security wọ́n na òun ẹni tó. Nítorí ọkọ mi ló gbé mi dé ẹnu gate ní àárọ̀, kò sí nǹkan kan tó ṣe wọ́n. Wọ́n lọ sí abúlé Mẹ́kò tó wà ní
Abúlé Mẹ́kò ti bo?
Ọ̀nà Ọbáfẹ́mi.
Ok, abúlé Mẹ́kò bo lẹ́yìn tí ń ṣiṣẹ́?
Kọ́bapẹ́.
Kọ́bapẹ́.
So wọ́n ní mọ́tò ń bẹ̀ tí wọ́n ń ṣe lọ́wọ́.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Wọ́n wá dá mi, wọ́n drop mi ní abúlé Mẹ́kò ọ̀nà Ládẹrin. Wọ́n drop wọn lọ sí ọ̀nà abúlé Mẹ́kò ọ̀nà Kọ́ba Ọbáfẹ́. So ìgbà tí wọ́n wá dé, ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. So bí wọ́n ṣe wá dé ni wọ́n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Wọ́n wá rọwọ́ ọmọ yẹn wá ní pé tó àwọn fẹ́ lọ sọ́dọ̀ chairman abúlé Mẹ́kò ọ̀nà Kọ́bapẹ́.
Kọ́bapẹ́.
So ìgbà tí wọ́n lọ, àlọ́ Ọ̀tún ni mo rí, mo ò rí àbọ̀. Mo kàn rí èèyàn tó wá bá mi.
Bó o ṣe rọ́kọ rẹ mọ́nu?
Bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo kàn rí ìkan lára àwọn ará abúlé tó wá bá mi pé òun gbọ́ pé ọ̀gá ṣubú, ọ̀gá ṣubú kẹ̀, ọmọ wọn kan ti dé, ìyẹn ọmọ ọkọ mi kan ti dé tó ń kọ́ṣẹ́ ní abúlé níbẹ̀. Bọ̀dá Michael, wọ́n ní daddy yín ṣubú, ẹ bá mi lọ síbẹ̀. Wọ́n lọ, mo pe nọ́mbà wọn, gbé. Wọ́n á pè ìyáálé mi pé tòmúrán bọ̀dá Michael níṣẹ́ kán lọ bá mi wo ọmọọṣẹ́ mi lẹ́nu gate. Mo fẹ́ la ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ fún wọn. Ibi tí mo rí mọ́ nìyẹn pé ká máa bọ̀ ní General Hospital. Mo débẹ̀, mo ò bá wọn. Mo padà sí ìyànà mọ́ṣúárì, mo débẹ̀, mo ò rí wọn. Ìgbà tó yá, wọ́n ní ká máa bọ̀ ní Kéńtà. Ìgbà tí mo dé Kéńtà, a bá chairman tó fa ọkọ mi ṣubú, tó pa ọkọ mi. Àwọn ọlọ́pàá láti
Kí lorúkọ chairman yẹn?
Justo.
Justo.
Just Kẹ́hìndé Justo.
Kẹ́hìndé Justo.
Ẹ́?
Kẹ́hìndé Hamidu.
Hamidu, Kẹ́hìndé Hamidu.
Òun ló jẹ́ chairman ní abúlé Mẹ́kò yẹn tó ń pè ní Justo, so tó fa ọkọ mi lulẹ̀, tó pọkọ mi.
Tọkọ rẹ̀ fi kú.
Bẹ́ẹ̀ ni.
Ha.
Alọ́ ni mo rí, mo rà bọ̀.
Ẹ̀yin ọmọ tó jòkó yìí, kí lorúkọ tiẹ̀?
Orúkọ mi ni Adéjọkẹ́.
Sọ̀rọ̀ sókè, Adéjọkẹ́.
Adéjọkẹ́ Àdìsá.
Àdìsá.
Bẹ́ẹ̀.
Bóò lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ gan?
Ọjọ́ Tuesday, mo ń lọ ibi iṣẹ́, mo dẹ̀ wọ géètì ní 7:30.
Ìyẹn Tuesday àná, súnmọ́ kínní yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó yá.
Mo dẹ̀ wọ géètì ní 7:30, mo dẹ̀ bá àwọn Haúsá mẹ́ta àti Balógun, ìyẹn jẹ́ Yorùbá àgbàlagbà dẹ̀ ni wọ́n. Àwọn Haúsá yẹn dẹ̀ béèrè pé bo mo lọ, mo ní mò ń lọ́dọ̀ Ọ̀tún, wọ́n ní ta ló ń jọ́ Ọ̀tún. Mo ní ìyàwó wọn ń ta oúnjẹ, wọ́n ní ta ni ìyàwó wọn, mo ṣáà ní mi mọ̀, wọ́n wá ní kí n wá fún wọn, ló máa ní mi lówó lọ́wọ́. Wọ́n wá fẹ́ lé mi bọ́ta lẹ́nu géètì, mo ṣáà bá wọn wá gé, wọ́n wá ná mi. Daddy yẹn dẹ̀ wà ń bẹ̀, daddy yẹn wá sọ fún mi.
Ṣé àwọn ló nà ẹ́ pẹ̀lú gbogbo àpá pàlàpàlà tá a rí?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ló nà ẹ́ báyìí? Kí ló dé tán fi nà ẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé torí owó tán béèrè lọ́wọ́ ẹ ní?
Bẹ́ẹ̀ ni sà, tí mi fún wọn.
Mò ń gbọ́ ẹ.
So daddy yẹn dẹ̀ wà ń bẹ̀, mo wá fún daddy yẹn lésì pé dẹ̀ wà ń bẹ̀, ọ̀dẹ̀ náà mi wá fún Bẹ́ẹ̀ ni, wá sọ Mi mọ orúkọ wọn bọ̀, mo mọ̀ wọn sí Balógun.
Tó jẹ́ Yorùbá? Kí lorúkọ bàbá yẹn? Sí Balógun, ó yá.
Wọ́n dẹ̀ sọ fún mi pé kánọ́kùnrin ni wọ́n máa nà jù báwọn lọ, so wọ́n dẹ̀ lé mi síta ní small gate. Mo ṣáà wá lọ bèrè lọ́wọ́ mummy kan pé tí wọ́n bá ti ṣí big gate, bó ni wọ́n máa gbà wọlé? Wọ́n dẹ̀ ní small gate ni. Mo wá níbẹ̀ mo ti ń bọ̀ ìtàn Haúsá náà, wọ́n wá ní ṣé kò sí Yorùbá ń bẹ̀? Mo ní wọ́n wà ń bẹ̀. Wọ́n wá pe Balógun yẹn lórí fóònù. Balógun yẹn wá sọ pé òun rí mi lòun torí èmi ò mọ̀rọ̀ sọ lọ́sẹ̀ nù èmi jáde. Wọ́n wá ní kí wá lọ bẹ̀ wọ́n Haúsá yẹn. Mo wá dọ́dọ̀ Haúsá yẹn, mo bẹ̀ wọ́n. Haúsá tún sọ fún mi pé mo ya wèrè, mo ṣì wèrè. Mo wá sọ fún pé after 10 nà mí tán, mo tún bẹ̀yìn. Daddy yẹn tún wá lé mi padà sẹ́nu big gate pé ó dìgbà táwọn bá ṣí big gate kí n tó wọlé. Ìgbà tó ṣáà ṣí big gate bí i 9 àbí 8, mo ṣáà wá wọlé. Mummy dẹ̀ béèrè pé crazy mo ṣe pé ẹ̀gbọ́n mi mo ti kú lé. Mo wá ṣàlàyé fún wọn pé àwọn Haúsá ló nà mí lẹ́nu gate, tó dẹ̀ tún lé mi padà. Ibẹ̀ ni daddy jẹ́ ti ní jẹ́ kí n wo ọwọ́ tó ti.
Ìyẹn ń gbà tí daddy dé?
Bẹ́ẹ̀ ni.
Tọ́tún dé?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tún wá ní jẹ́ ń wo ọwọ́ tí wọ́n ti nà ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó bá fi gbogbo ara hàn.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, kí ni ọ̀tún wá ṣe?
Wọ́n wá gbé mi lọ sí, wọ́n wá gbé mi sínú mọ́tò lọ́dọ̀ Justo wípé báwo ni.
Ìyẹn níbi táwọn chairman yẹn gbé wà?
Bẹ́ẹ̀ ni sà.
Tí wọ́n gbé ti ẹ lọ́dọ̀ chairman yẹn náà, ok.
Ọ̀dọ̀ chairman
Bẹ́ẹ̀ ni sà, pé báwo ni security ṣe máa nà mí báyìí. Èsì tí yẹn fún wọn bẹ́ẹ̀ ní pọ́n ti níjà tẹ́lẹ̀ pé ẹ ṣé mi nìkan mo ṣẹ̀ṣẹ̀ máa kọjá ń bẹ̀ ni. Ó ṣáà ní ẹ ó ṣáà lọ ń lérí mọ́ra pé wàá rí nǹkan tí màá fojú ẹ rí. Justo dẹ̀ sọ pé kí ló fẹ́ fi mí ṣe. Daddy dẹ̀ turn pọ̀ wọ́n lọ sí.
Pé àwọn ní daddy ọ̀tún.
Wọ́n wá turn.
Wọ́n wá yí padà.
Pọ̀ wọ́n lọ sí police station.
Láti lọ report.
Láti lọ report ní Justo wá fà wọ́n lọ́wọ́ padà. Wọ́n ṣe ṣubú nìyẹn.
Ṣó fà wọ́n pẹ̀lú agídí ni?
Bẹ́ẹ̀ ni, daddy ò dẹ̀ mọ̀ pé èèyàn kan máa fa wọn.
Máa fa wọn.
Ọkọ̀ ṣubú, wọ́n fi gbáyà lélẹ̀. Ó dẹ̀ tó 5 minutes kí Justo tó fọwọ́ kàn wọ́n. Èmi ni mo dẹ̀ wá ń bẹ, ọwọ́ dẹ̀ ń dùn èmi náà, mo wá ń sunkún tí mo ṣáà gbé wọn. Àfi daddy kan báyìí tó wá bá mi, wọ́n wá lé wọn lórí. Ibi tí mo rí mọ̀ nìyẹn, a dẹ̀ lọ sí hospital Access.
Ṣé ẹ̀yin bàbá ọ̀tún?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn daddy yín, ṣé bàbá sọ̀rọ̀ ní gbogbo ìgbà tó ṣubú lulẹ̀ yẹn?
Wọn ò sọ anything.
Ká sọ pé láti gbà yẹn bàbá ti kú?
Bẹ́ẹ̀ ni sà.
Ha. Ẹ̀yin, mò ń bọ̀. Níbo ni ìyàwó, bó ni wọ́n gbé ti ń ṣiṣẹ́?
Abúlé ń bẹ̀ ni mo ti ń ṣiṣẹ́.
Lábúlé mẹ́kọ̀ọ́ ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn ló mọ̀ mí níbẹ̀.
Tó ń tó ń jẹ.
Pé mò ń tó oúnjẹ níbẹ̀.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, ṣé wọ́n pè é pé máa bọ̀?
Wọ́n pè mí pé ọkọ mi ti kú sínú abúlé.
Ok, bó o rọ lọ, ìgbà wo náà tí wọ́n fi gbé ọkọ ẹ bó àwọn ọmọ náà gbọ́kọ̀ rẹ lọ?
Èmi ni mo mọ̀ bẹ̀ sà. Kí ni lọ, wọ́n kọ́kọ́ gbé wọn lọ sí hospital Access. Ìgbà tá a débẹ̀, a wọlé rárá tó tí doctor sọ fún wa pé ó ti kú.
Ey!
Ìgbà tá a dé, ọ wá tọ̀nà lọ Kéńtà. Ìgbà tá a dé Kéńtà la wá gbé wọn lọ sí mortuary tó wà ní Jáyé, wọn ò gbà wọn. After yẹn la wá gbé wọn lọ sí mortuary tó wà ní tòsí Ládẹrin yẹn. So ibẹ̀ ló ti gbà wọ́n. Ìgbà tó ṣe gbogbo ẹ̀tàn ló ṣẹ̀ṣẹ̀ wá pé mímẹ́ni tó pé o, ló ṣẹ̀ṣẹ̀ wá pé family wọn tó mọ̀ pé wọ́n ti kú.
Pé wọ́n ti kú.
Bẹ́ẹ̀ ni sà.
Ha!
Mo wà nínú abúlé, ọmọ wọn wà nínú abúlé, kò sí anybody tí wọ́n sọ fún pé Ọ̀tún ti kú tó fi gbé Ọ̀tún lọ sí mọ́ṣúárì.
Ṣé wọ́n ṣáàtà mọ́tò ni àbí mọ́tò náà fi gbọ́ tún lọ mọ́ṣúárì?
Mọ́tò wọn náà ni sà.
Mọ́tò tó tún gbé débẹ̀ láti lọ àkíyèsí wọn pé kí ló dé tẹ́ ẹ nà ọmọ báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ha! Ọ̀rọ̀ yìí lágbára o, kò tí ì lè parí síbí. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, bàbá wa Ọ̀jájúní, Ọ̀jájúní Bọ̀dé Ọ̀jájúní, the Commissioner of Police of Ogun State, ẹ dákun o, ẹ bá wa rí sí ọ̀rọ̀ yìí. Ohun tá a gbọ́ ni pé Balógun ti ń bẹ ní àhámọ́ àwọn ọlọ́pàá lélẹ́wẹ̀rán àbẹ justo Justo àbí? Tá a gbọ́ ni pé Justo ó ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá. Bírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, gbogbo àwọn nǹkan yóò sì ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ láwọn abúlé Mẹ́kò nípínlẹ̀ Ògùn tí mo mọ̀. Àìmọye mi ìta kan, àìmọye irú ẹ̀. Ẹ dákun o, ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ lọ báyìí. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, bàbá Bọ̀dé Ọ̀jájù, ní mo mọ̀ pé ẹ yìí fi àyè gba rẹ́dẹ̀rẹ́dẹ́. Ìṣẹ̀lẹ̀ yìí sì tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀, torí àwọn èèyàn tó yẹ kó sọ̀rọ̀ wọ́n sì wà nulẹ̀, ṣùgbọ́n kò sáàyè. Ayin Anthony General nípínlẹ̀ Ògùn, adájọ́ àgbà, ẹ bá a dá sọ̀rọ̀ yìí o. Gómìnà wa ọlọ́lá jùlọ nípínlẹ̀ Ògùn, gómìnà wa Bíọ́dún, ọmọọba Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún, ẹ dákun, ẹ bá a dá sọ̀rọ̀ yìí. Àwọn ò sọ pé bẹ́ẹ̀ ni, ẹ kàn bá a ṣèwádìí irú ikú wo ló pa alàgbà Ọ̀tún Kọ́láwọlé kínní?
Ṣẹ́gun Akọ́láwọlé. Ṣẹ́gun.
Ṣẹ́gun Akọ́láwọlé.
Ṣóbíyé.
Ah, Ṣóbíye, irú ikú wo ló pa bàbá yìí? Lọ́jọ́ 8 a sì ń tẹ̀síwájú lórí ètò yìí. Ẹ jẹ́ á máa yọ̀ǹda yín díẹ̀ náà. Ayé ti gbọ́ ohun tá a fẹ́ sọ, ṣùgbọ́n a yọ̀ǹda yín díẹ̀. Ẹ dákun, wọn ní àwọn èèyàn tó fẹ́ sọ̀rọ̀, wọ́n tó bíi mẹ́fà nínú ilé, ṣùgbọ́n ẹ ṣé obìnrin yẹn fẹ́ sọ̀rọ̀ àbí? Máa bọ̀, ẹ jẹ́ kó obìnrin yẹn máa bọ̀ láàrin ìṣẹ́jú tíntínní, ìṣẹ́jú 2 ni. Hey, sọmọ olóògbé rèé, sọmọ olóògbé nìyẹn. Sọ̀rọ̀, kí lorúkọ rẹ?
Ẹ kalẹ́ o.
Yes.
Èmi ni Yẹ́misí Ṣóbíyè, first born ẹni tó kú. Láti ilẹ̀ ni daddy mi àti ẹni wọn ti gree. Láti ilẹ̀ kó tó di àná ni Justo ti máa ń bá fa wàhálà. So ngbà tí normally mechanic village, 9 o'clock ló máa ń ṣe, 8 o'clock ló máa ń ṣe tẹ́lẹ̀. Ngbà tí chairman yìí débẹ̀ ló yí sí 9 o'clock. Àwọn obìnrin tọ́tẹ̀ tí wọ́n ń ta oúnjẹ ń bẹ̀, wọ́n láǹfààní àti wọlé ní anytime before 9. So ọmọ yìí ní òun débẹ̀ ní 7:30, tó jẹ́ pé àwọn obìnrin míì wọ́n ti máa ń débẹ̀ ní 5:30, 6. So at that time tọmọ yìí débẹ̀ ní 7:30 yẹn, tó dárúkọ wípé ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló ń lọ, ó ní ọ̀dọ̀ ọ̀tún.
tó dárúkọ pé
Ọmọ yẹn sọ pé ó ní ìkan lára wọn ní àwọn ò mọ̀ tún, ta ló ń jọ̀tún, àmọ́wọ́ ẹjọ́ tí Justo ti rò fáwọn yẹn tó lè máa fi sọ statement yẹn. So ó wá ní ìtíyàwó wọn ń ta oúnjẹ, wọ́n wá ní kó fún àwọn ní owó kí má fọ̀rọ̀ gùn wọ́n lé síta. But point tèmi ni pé since tọmọ yẹn ti sọ pé ọ̀dọ̀ ẹni báyìí lòun ń lọ, Tí ó tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni.
tí ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀. ẹni no Ẹni tó ń ta oúnjẹ ò ṣẹ̀ṣẹ̀ débẹ̀.
Èèyàn ẹ̀hẹ́n, woman yẹn ò ṣẹ̀ṣẹ̀ débẹ̀ o. Ó dẹ̀ láǹfààní, even kọ́ máa mọ ẹnìyẹn, ó láǹfààní àti débẹ̀ ní anytime before 9.
Torí pé ló ń jẹ ni.
Torí pé ló ń jẹ ni.
Àwọn ló ń tó ń jẹ fún gbogbo àwọn ará abúlé.
Bẹ́ẹ̀ ni èèyàn tí ò ń ṣe, tí ò ń ta oúnjẹ gan, ó láǹfààní àti débẹ̀ before 9 tó bá ti jẹ́ pé obìnrin ni, tó mọ̀ pé ó máa ṣe àwọn one or two things before 9. So ǹgbà tí ọmọ yẹn débẹ̀ tó dẹ̀ tún dá ọkọ pé ọ̀dọ̀ ẹni báyìí lòun ń lọ, so mi ò rò pé ó tún yẹ kí wọ́n máa na ọmọ yẹn àbí kí wọ́n lé síta, because nínú ọ̀rọ̀ yìí, ìjà tó ti wà ńlẹ̀, wọ́n ti mọ̀ pé tí wọ́n bá na ọmọ yìí, daddy mi máa yọjú sí wọn, bóyá ó ti ní nǹkan tí wọ́n fẹ́ ṣe, I don't know. Ọmọ yìí tún sọ, bóyá kò wọ́n ti sọ, because ó sọ nínú statement fún àwọn ọlọ́pàá lánàá pé ìgbà táwọn ń gbé popsi mi lọ, pé wọ́n ń sọ fóun wípé tí wọ́n bá débẹ̀, kí lòun máa sọ.
Kí lóun máa sọ? Ó sọ lọ́fíìsì wa.
Ó wá sọ pé òun máa sọ pé òun máa sọ bọ́rọ̀ ṣe jẹ́. Wọ́n wá sọ pé ó máa sọ bọ́rọ̀ ṣe jẹ́, ó ṣojú mi, ẹ̀wọ̀n ni o.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ẹni bọ́yẹ sọ fóun nìyẹn pé òun wá ń sọ fún wọn pé ta ló máa sanwó iṣẹ́ òun. Wọ́n wá ní ìwọ má worry nípa owó iṣẹ́ ẹ̀.
Iṣẹ́ lọ títí.
Bẹ́ẹ̀ ni, àwọn máa fún ẹ. So bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ fi owó bribe ọmọ yẹn nìkan tí mo rí, because nínú ẹjọ́ tí Justo yẹn ń sọ, ó ń sọ pé wọ́n ṣubú fúnra wọn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Popsi mi ti turn padà, ó fà wọ́n padà látẹ̀yìn ni tó fi fàyà lélẹ̀.
Àwòdà ẹja ṣe báyìí, gbogbo àwọn esco abúlé mẹ́kù ọ̀nà kọ́bapẹ́, lóòótọ́ alága wọn ló ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn lọ́lọ́ léléwé ran, ṣùgbọ́n gbogbo ẹ̀yin esco bẹ̀rẹ̀ látòrí fáìsì tó fi débi tó dé, afẹ́rí yín lọ́fíìsì Fásulẹ̀ Mákindé lọ́jọ́ Tuesday láago 12. Ẹ yọjú o, ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Aago 12 Lọ́jọ́ Tuesday, bọ́rọ̀ ọba gba ká tún kóra wa padà wá sórí afẹ́fẹ́ lálẹ́ ọjọ́ 8, àjọ máa mọ̀ á retí yín àti lè parí ọ̀rọ̀ yìí lónìí. Ẹ kú kalẹ̀.
Ìkàlàyé.